Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Hallelujah. Ọmọ tá fẹ́ tá ń kọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. The father, Ajayi, called me and the mother, the mother called me. Wọ́n ní ọmọ tó fẹ́ bímọ lé, ó ń sì kì í ju ó ń ṣe gbogbo ẹ̀mọ́ náà. Àwọn tó wà nínú ìyá ẹ̀yẹ ló ń dẹ́rù bà á. Kò rírú ẹ̀ rí torí àwọn alágbára ló ń bọ̀. Àwọn méjì ló ń bọ̀ o. Àwọn oníkùn yẹn kéré. Ṣùgbọ́n gbàdé ní last Friday, àwọn méjì ló sọ̀kalẹ̀ ń bẹ̀ o. Ọkùnrin kan, obìnrin kan. Kí ni wòlíì sọ?
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Tàbí adití bí ikọ̀ mi tí mo rán, tàbí afọ́jú bí ẹni pípé, tí ó fọ́jú bí ìránṣẹ́ Olúwa, ní rírí nǹkan púpọ̀, ṣùgbọ́n ìwọ kò kíyèsí i, ní ṣíṣí etí, ṣùgbọ́n òun kò gbọ́. Inú Olúwa dùn gidigidi nítorí òdodo rẹ̀, yóò sì gbé òfin rẹ̀ ga, yóò sì sọ ọ́ di ọlọ́lá. Ṣùgbọ́n ènìyàn tí a jà lólè, tí a kò tí a sì kó ní ẹrú ní èyí. Gbogbo wọn ni a dẹkùn mú nínú ihò. Àfi wọn, hallelujah.
Hallelujah. 22, 21 ló parí ìgbà ní àwọn ti dúró.
Okay.
Hallelujah. Kí ni ẹ̀kọ́ yìí sọ? Ó láwọn tó ń pera wọn ní òjíṣẹ́ èmi. Ó ní afọ́jú ni wọ́n. Lẹ́yìn tó wá tí àwọn òjíṣẹ́ yẹn náà tún fọ́jú, ó ní wọ́n tún wá jẹ́ odi. Hallelujah. Hallelujah. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tí ó yẹ kó kọ wá ní ominú. Kò sí church tá lè dé ní Nàìjíríà with the general overseers and everybody tó kúnlẹ̀ lọ́wọ́n yìí. A sì máa bá olè láàárín wọn. A máa bá aláṣẹ́wó láàárín wọn. A máa bá alágídí láàárín wọn. A máa rí onímẹ̀lẹ́ láàárín wọn. Hallelujah. Hallelujah. Wọ́n sì wà. Ẹni tó dá wa tó rán Àìsáyà sí wa. Ó ní ká sọ fáwọn olùṣọ́ àgùntàn pé afọ́jú ni wọ́n. Ó di ẹran ni wọ́n tí wọn ò ajá tí wọn ò lè fọhùn. Ẹ wo àwọn gbónágbóná láàárín wa. Wọ́n lè jíṣẹ́ láti bí ìlọdé Maryland, but no solution. No what? No solution. Do you really see any vision? When you look at what he said in the book of Mark, Mark 4, from verse 36 to the end. Only when they were moving on the ice, when they saw something like a ghost on the high sea. Then the boat, they said, the man said, "Can you, Master, can I come and join you walking on the sea?" He said, "You are free."
Wọ́n gba omi nínú ọkọ̀. Àwọn kékeré mìíràn sì wà lọ́dọ̀ rẹ̀. Láti lè ìdí rẹ̀ sì sínú ọkọ̀. Tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fi bẹ̀rẹ̀ sí í kùn sí rì. Òun pàápàá sì wà ní ibi ọkọ̀, ó ń sùn lórí ìrọ̀rí. Wọ́n jí i, wọ́n sì fún un pé, "Olùkọ́ni, ìwọ kò bìkítà bí àwa ṣègbé?" Òun sì jí, ó sì bá afẹ́fẹ́ náà wí, ó sì wí fún òun pé, "Dákẹ́ jẹ́."
Hallelujah.
Wọ́n ní olórí àwọn Jésù Kristi tó ń lead àwọn disciples lọ. There was a terrible storm. Then the disciples want to rubbish their master. They were thinking their master is blind and has no power or spiritual power. He said, "Master, Master, we are perishing." Then the man now rebuked the storm, and the storm stood firm. Now that gave them the premonition that ẹni tá ń tẹ̀lé yìí, ó tó gbangba ṣe kí ni sùn lọ́yẹ́. Tí wọ́n bá ru ẹni tó sick lọ sí Redeem lẹ́nìí, lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa ní pápá busy, ẹ máa gbé lọ sí hospital. Tí wọ́n bá rù dé headquarter Cele now, tó bá ti garí wọn nínú mọ́tò, wọ́n ní kẹ́ máa gbé lọ sí hospital. Àwọn tó gbé èèyàn wá sí church, kí lè ronú wọn? Wọ́n rò pé àwọn tọ́lọ́hún ló ń bẹ̀. Ó máa lè ṣe kí ni? Wọ́n á fi orúkọ Jésù lé ẹ̀mí àìsàn yẹn lọ. Ṣùgbọ́n Àìsáyà sọ ń sí pé àwọn tẹ wá bá ń bẹ̀ ti fọ́jú o. Àwọn tẹ ń fọ̀rọ̀ yín lọ, àwọn náà etí wọn ti di. Hallelujah. Hallelujah. Kí ló fà á tójú wọn fi fọ́? Nítorí oyè, nítorí àtijẹ́, nǹkan tá a fẹ́ mú lọ lè fọmọ. Bíbélì dẹ̀ fi yé wa wípé nínú yín àti gbogbo wa, ẹni tí ò bá gbàgbé ọmọ ilé àti ọ̀nà kí ó tẹ̀lé mi pẹ̀lú ọkàn kan, ó ní kò ní lè ṣe rere. Dẹ́n tó bá dẹ̀ wá tún déjọba ọ̀run, màá tún sọ pé mi ò mọ̀. Ìkọ́ tó fi yé wa tẹ́lẹ̀ pé kò gbóná kò tutù, òun ò tiẹ̀ fẹ́ rí. Ó dẹ̀ tún sọ nínú ìwé John 6 from verse 18 to 21. Ó ní kó yé yín pé ìránṣẹ́ kan kò lè sí kíni, kò lè sí ọ̀gá méjì. Hallelujah. Ìránṣẹ́ kan kò lè sí kíni, ọ̀gá méjì. Nígbà tí Sẹ̀lẹ̀ ṣì wà ní Sẹ̀lẹ̀ títí dìgbà dáadáa lè mọ̀ ṣọ́. Àti kan wòlíì lábùkù kì í ṣe nǹkan tó le. Ọjọ́ ẹ̀sìn wòlíì, a máa dé ọsàn, a máa dé ẹyin, a máa dé àwọn kọ́ọ̀pù yẹn bíi 13. Then wọ́n gbé sínú ẹ̀mí, wọ́n ní lọ mú eléyìí tí ẹyin wà lábẹ́. So tó bá ti lọ jàù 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 jàù, tó bá ti sí eléyìí tí kọ́ọ̀bù wà lábẹ́, ṣé kò tí tán? A lè jẹ́ kí àlejò wá nínú ọ̀sẹ̀ yẹn o, ò lè ṣiṣẹ́ kankan. Wàá padà wọnú Bíbélì lọ ni o. Bọ́tẹ́sì ó ti yàtọ̀. Ẹni tó gorí òkè lẹ́ẹ̀kan, á kúrò níbi tó ti gorí òkè yẹn, á rìn jìnnà, á wá lọ bá àwọn olùṣọ́ lọ́n pé wòlíì lòun. Á rán fọ́kànnà, á tún rán akọ́bẹ̀rẹ̀ pẹ̀lú àmùrè tí ò ní kó blue. Tó bá rí pé ẹnu ti dúnkùn ń bẹ̀, tí ò takútú gbogbo ẹ̀sìn tó bá ń ṣe, ó tẹ̀lé fún àgbẹ̀ sí pariwo láàrin ẹ̀sìn tó forí lélẹ̀ àánú. A ṣàṣọ méjì mẹ́ta kan tó gbọ́ láàrin ọ̀sẹ̀, but kò sí solution. Àìsáyà sọ fún wa ní 42 yìí láti 18, ó ní afọ́jú ni wọ́n. When you look at the book of John, John 8, nǹkan tí wọ́n ṣe fọ́bìnrin wọn kò ti parí. John 8 from 10. Ó ní a mú obìnrin nínú panṣágà ibi tó ti ṣe. Jésù wá ní ẹ má wọ́ọ̀rì, ọkùnrin tó bá dàpọ̀ dá wọn ló ti lọ. Ó ní kò ṣòro. Jésù mú ọwọ́ ń kọ sí orí iyẹ̀pẹ̀. Nígbà tó kọ ọwọ́ yẹn sórí iyẹ̀pẹ̀, Ó gbójú sókè, ó ní, "Obìnrin, mi ò dá ẹ lẹ́jọ́ o. Ṣùgbọ́n èyí tá mọ́bìnrin wá, nǹkan rere náà lọ ṣe ló wà ní òfin Mósè pé a kò gbúdọ̀ ṣe àgbèrè." Nígbà tí wọ́n dẹ̀ máa mú jáde, ó ní ẹnikẹ́ni tí ò bá tí ì ṣerú ẹ̀ rí, kó ṣe kí ni? Kó sọ ọ́ lókùúta pa. Ẹ pa, ẹ má tẹ̀bọ́ọ̀rì pàjọba. Nígbà tí ilẹ̀ ṣú tán, obìnrin yẹn ṣì wà ń bẹ̀. Then wọ́n wá sọ wípé ó dá o. Obìnrin, àwọn tó mú ẹ wá láàárọ̀ dáná ti lọ, ẹ tẹ̀ tí dé, ẹ tí yẹyin gba ìwà tí wọ́n ti lọ. Ó lé mi ò dá ẹ lẹ́jọ́ o, go, sin no more. Ti Jésù nìyẹn. Then when you look at the book of Second King, Second King 4, Second King 5, Second King 6 from 21. Then Second King 7 from verse 2 to 10. Ẹ wo bí agbára ṣe sùn. Yes. Kíyèsí. Eléyìí tó ń sọ yìí, I am second in command to the president. All what you are saying is not right. Pẹ̀lú tó rice tó ń tà ní 80,000, 120,000. Ó ní by July rice á di 40,000. Ó ní kò lè rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìyẹn wọ́n ń ṣàlàyé fún pé má bínú sà, mi ò wá síbí wá ṣe é. With the power the Holy Spirit confide on me, you will see it with your eyes and you not eat out of it. Àwọn yẹn ò fọ́ lójú bí nǹkan tá Ìsáyà sọ. Hallelujah. Ara àwọn afọ́jú iná ọ̀nà ti sọ wípé ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. Pé ìdájọ́ máa ṣe kí ni? Ó máa bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. Hallelujah. He said, all my leaders, all the people that are guiding my church are blind. Kí ló dúdú? And not, they are not blind enough, they are all deaf. One leader is deaf, one leader is deaf, shepherd is deaf. Then the general overseers, they were only fighting for jets. They were fighting for gifts on their birthday. Ẹni tí ò gbé gift fún yàn rí, nígbà tó débi tí ilẹ̀ ti tẹ́jú, ó lóun fẹ́ ṣe birthday, birthday 50, birthday 60, birthday 70. Ta ni ìwọ ti birthday 40, 30, ẹni bo ló wà? Kò ráyè. Hallelujah. Dẹ̀nu rò pé tó ń bá fi eléyìí rẹ́ wọn jẹ. He said, all the people that are walking around now in the vicinity, in the house of the Almighty God, they are blind. Then when you look at what he said in the book of 2 Kings 4, 1 to 10, 2 Kings 5, from verse 6 to 14, then 2 Kings same 4, 22. Ó ní jẹ́ àlàáfíà, ó ní àlàáfíà kọ́, ọmọ ọ̀gá mi ti kú. Then the gentleman, the prophet Elijah, rushed down with his mantle and getting to the place, he now lie on the bed on the dead boy, and he woke up. Then when you look at all the miracles the Lord used Joseph and David to perform in life, we cannot call them dead. You call yourself a shepherd. You call yourself into the job. Not all of us were called by God. That was the reason why you see argument, fight, and then tiredness. For a shepherd, for a prophet, for a prophetess said, "I'm sick." Then where is the power of the Lord that is confined in you? Hallelujah. When you look at the book of 1 Kings, 1 Kings 18, from verse 26 down, see the miracle performed by Elijah. He killed the rain, that the rain must not come for 3.5 years.
He gave the order and the Lord sanctioned it and then penciled it down for him. Then get it down again in verse 20, 30, 31 to 35. He said, "King, I am going back home. The rain will fall today. Peradventure, if you don't know, today is the day." Ó ti pọ́dún 3 àtoṣù 6, so òjò máa rọ̀ lẹ́nu. Wọ́n ní kí Èlíjà tó délé, ojú ọ̀run ṣe kí ni? Ó ti yí padà. Hallelujah. Ọmọ tá ń kó lọ́wọ́lọ́wọ́ yìí. The father, Ajayi, called me and the mother, the mother called me. Wọ́n ní ọmọ tó fẹ́ bímọ lé, ó ń sì kì í ju ó ṣe gbogbo ẹ̀mọ́ náà. Àwọn tó wà nínú ìyá ẹ̀yẹ ló ń dẹ́rù bà á. Kò rírú ẹ̀ rí torí àwọn alágbára ló ń bọ̀. Àwọn méjì ló ń bọ̀ o. Àwọn níkù yẹn kéré. Ṣùgbọ́n gbàdé ní last Friday, àwọn méjì ló sọ̀kalẹ̀ ń bẹ̀ o. Ọkùnrin kan, obìnrin kan. Kí ni wòlíì sọ? Hallelujah. Bẹ́ẹ̀ pàṣẹ tún di bá ṣe parí ẹ̀sìn láàárọ̀ yìí. Aláboyún tó wà láàrin wa tó wá tẹ̀sìn. Mo lọ bó ṣe bá mi pàdé níta, mo wá rẹ̀ má dọwọ́ ẹ̀ mú. Wẹ́, ọmọ tó máa bí wọ́n ti gbé wá bá ṣe ń ṣẹ̀sìn yìí o. This is the sex. Ó rẹ́rìn-ín. Ó ní Monday ló ń tún ṣe scan. Nǹkan tẹ́ sọ yẹn lórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn sá. Hallelujah. Because láyé àtijọ́ nínú ìṣẹ̀lẹ̀ nínú Kérúbù, you have the right to go and meet the shepherd. Mo ń wá oyún. Pregnant. Then the shepherd will tell you, "Don't worry. Go and bring coconut, then we pray on it." Àdá wá ṣàlàyé pé tí mo bá bí ọmọ yẹn tán, tí ó mú ẹ̀gbọ́n mi kúrò, máa fi ta Ọlọ́run lọ́rẹ, a máa ṣiṣẹ́ nínú ọgbà Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tẹ bíǹsì lẹ́rọ̀ káàkiri tó ń forí jágbó kiri. Ó tún dìgbà tó ń bá ba fà á títí títí tí ò táyé wọn ti fẹ́ bàjẹ́ tán. Ẹ wá ní à bí wọ́n lé ń fà ó ti gbàṣẹ́ Olúwa. Ó wà ní ìyànà yẹn sí ìbẹ̀rẹ̀ kòdó. Á tún wọnú gbó lọ bí ẹ̀mọ̀nà. Ṣé Ọlọ́run pè yá? Olópera ẹ̀. Lẹ́gbà tó di lóru, á ti gbólùṣọ́ àgùntàn kan síbí rí. Aṣẹ́wó tó ń fẹ́ nígbà tá ní anybody tó bá fẹ́ ṣiṣẹ́ níbí gbọ́dọ̀ níyàwó. Ó dẹ̀ lọ sí ànàpájà lọ mú aṣẹ́wó tó ń bá sọ, ó dẹ̀ sọ́ níyàwó ẹ̀. Ó mú wá síbí. Nígbà tó dẹ̀ máa dé, wọ́n á sọ fáwọn ọ̀tàjọ́ ń ṣiṣẹ́ pé kì í ṣe ìyàwó bọ̀ yìí, aṣẹ́wó lobìnrin yìí o. Wọ́n ní ẹ̀sà tá ẹ̀ bá ti láìkè èèyàn kan bó ṣe máa rí nìyẹn mọ́ ló pé. Nígbà tó máa bá lọ bá bọ̀, at the end of the day, láàrin òru ọjọ́ kan, nínú ilé ibi tí wọ́n gbé ń bẹ̀, ìyàwó olùṣọ́ àgùntàn ó ń fi sìgá tó ń fà ń bẹ̀, ó fi ń kọ́ ẹ̀sìn lọ sókè báyìí. Wọ́n ló bọ́ Jésù lọ wábì kan jòkó sí fóun náà. Ohun gbogbo parí. Nígbà táwa ṣe tán, wòlíì dà ó lẹ́sà dọ̀bálẹ̀ pé ẹ̀hún láìka ti ṣiṣẹ́ ń bí ní ẹ̀rù ló bá òun. Ẹ̀gbàtẹ́ ní ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ ń bí gbúdọ̀ níyàwó lòun fi mú lòun bẹ́ẹ̀ kó dẹ̀ lòun máa bá òun gbé. Òkè ẹ̀ ń sin ẹ wá máa lọ. Wọ́n sáré ti mọ̀ pé kì í ṣe èèyàn gidi mọ́ yìí. Ta ló bá ṣírí ẹ̀? Ọlọ́run. Àti rí wòlíì tó ti lẹ́nu ọgbà yìí rí. Nígbà tó rí ọwọ́ tó rọ nígbà tó bá jí lówó rọ, á sì máa wò rọ. Ṣùgbọ́n abọ́ Ọlọ́run náà fẹ́ wà relevant. Ó dẹ̀ kọjá lọ sífọ̀ àti eré apápá. Wọ́n fi ìwo ẹran ìwo ẹtu lé lọ́wọ́. Òun náà fẹ́ belong. Àìmọye wòlíì mà tó wà káàkiri àgbáyé ni wọ́n jágbẹ́rẹ́ mẹ́ta mẹ́ta. Wọ́n á rí ìran yẹn dóò bẹ́ẹ̀ ni pé iná tàn.
Kan tó dé géètì, kan tó débi tán lọ, gbogbo ẹ̀ ti tún parẹ́. Hallelujah. Hallelujah. Kan tó lè pe Wòlídà Johnson ní Wòlídà Johnson nínú ìṣẹ̀lẹ̀. Àwọn èèyàn rí àmì títí dàárọ̀ ọ̀la. Táwọn èèyàn bá ń lọ lójú títì, wòlíì àwò ẹ̀ àti ṣe kí ni àti ṣe. Wọ́n lè lẹ́sẹ̀ tí wọ́n bọ̀, ẹ̀mí mímọ́ yẹn ṣì wà ń bẹ̀. Ẹ̀rọ tí gbà táwọn kẹ́tù ẹ̀ wà láyé kan tó bọ̀ nǹkan wà lá. Nígbà tó bá ti yà, wàá mọ̀ lára. Tó bá ṣe wà ọ̀hún kò ṣòro. Gbèrè lọ́wọ́ ọ̀rá ẹgbẹ́ náà. Báwo ló ṣe relevant láàrin ìjọ yẹn mi ò lè já mọ́ kankan? Tó bá jẹ́ ẹni tó wà nínú ẹ̀mí dáadáa, tó bá wà láàrin àwọn èèyàn 10, they will bow for you. They will bow for you. O lè má mọ̀wé. Mo ti lẹ́yìn tó gbẹ̀mí mímọ́ rí. Tí ò lọ school, ó dà sí English wàásù. Àná gbogbo àwọn tó ń sọ ló correct. Ẹ jọ̀ọ́, Bíbélì sọ wípé àwọn general overseer tó kù dáńsì àti olùṣọ́ àgùntàn àti pásítọ̀, wọ́n ní gbogbo wa tiwa tiwa bá wa lọ́nà méjì. Mo bí iná fọ́jú dúdúdúdú ju róńdó ilé tí wọ́n tẹ̀ ṣe tún sọ tí sẹlẹ́mà tí ó máa kà màmá o. Ṣe lókùnrin sí kí gbogbo àwọn olùṣọ́ àgùntàn máa fi ṣe fashion, ká máa lẹ plaster dúdú mójú káàkiri, tá a bá fẹ́ lọ sí mẹ́ẹ̀kọ́ kan máa dìwà mú, kọ́ máa rọ́ wa mú bẹ́ẹ̀ pé màálù kú. Nítorí àtijẹ́, nítorí àtijẹ́, ẹni ẹ wá lòun ò fẹ́ wá ń sìn. Ezekiel 34 verse 10, 11, 12. Ó ní ẹ má ṣe olùṣọ́ àgùntàn àwọn ẹran mi mọ́. Ẹ ti jẹ wọ́n ní jẹkújẹ, ẹ ti jẹ wọ́n ní jẹkújẹ. Ẹ fi wọ́n sílẹ̀. Let me pastor my flocks myself. Then when you look at Matthew 23, 1 to 5, you get to ó lọ́wọ́ wọ́n jọ gàgàràgà. Ẹ̀fẹ́ jòkó sáyè Mósè. Ṣùgbọ́n ẹ̀ lè ṣiṣẹ́ Mósè. Hallelujah. Ilé ọkọ táwọn kan sá lọ, àwọn kan ti tẹ́ǹpẹ̀, àwọn kan dẹ̀ ti padà sílé, àwọn kan ti withdraw. Tactically, wọ́n withdraw. Wọ́n lọ sí báǹkì kan ní ìjẹta àgbà tó bá láwọn ọmọ tó wá sí báǹkì. Ọmọ tó ń gbẹ̀kùn àti àwọn dàbí táǹgàrà. Ìlú yìí ti wọ reverse. Hallelujah. Kí ni mo nílùú yìí wọ? Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run dáṣẹ́ dáradára ni o. Àwọn táàrin wọ́n nìyá máa jẹ́. Àwọn tí ò lọ́lọ́run nìyá máa jẹ́, kí ni ìyá máa jẹ́. Ìdílé tí Jésù ò jọba ni wọ́n ìyá máa jẹ́. Ẹ jẹ́ ká kúrò nínú afọ́jú àti odi. Kó má jẹ́ jíjẹ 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 àti rọ́ àti rọ́ àti rọ́. Hallelujah. Hallelujah. Ṣé èèyàn lè wíjọ́ níwájú amọ̀kòkò kí ìkòkò máa bá ẹni tó mọ̀ ṣe wàhálà? Kò possible. Kò possible. Only we are ones, we are blind and deaf. The original thing that we're supposed to do, we've left that behind. Matthew 23 from verse 18, 19, 20, 21. Ó ní wọ́n fi eléyìí tó lágbára jù nínú òfin, ó ní wọ́n fi sílẹ̀. Wọ́n wá ń gba ìdá mẹ́wàá kúmú ni. Ìdá mẹ́wàá ṣáá, ìtọrẹ àánú ṣáá, program ṣáá, praise night ṣáá. Ibi táwọn ọmọ ìjọ ò ti rọ́kọ fẹ́ mọ́ wọn wá ṣe praise night. Bóyá tó bá da gbogbo ẹ̀ pọ̀, wọ́n á rẹ́ni kó wọn lọ. Hallelujah. Hallelujah. Tó bá dẹ̀ tún máa tún wá gbàdúrà, wá gbàdúrà bẹ́ni pé Ọlọ́run ti yá dí. And when you look at the book of Isaiah 49, 1 to 5, then Isaiah 55 from 10 to 17.
Then when you look at the book of Isaiah 43, 1 to 5, then when you look at the book of Isaiah 40, 10, and when you look at the book of Isaiah 47 from verse 14, 15, 16, 17. Hallelujah. Hallelujah. Nígbà tó kó wọn wà nínú ẹ̀ṣẹ̀, tó yẹ kó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tó ṣe ń ṣagídí. Kí ló fẹ́ mágídí náà ṣe? Hallelujah. Kí la fẹ́ fagídí náà ṣe? Wọ́n ní ẹni tó gbà wá ti jẹ́ ní kó máa lọ lé pé o capable. Bẹ́ẹ̀ kí ló wá tó fẹ́ ṣe? And when you look at the disciple of Jesus Christ too in the book of John 21, 1 to 10. Nígbà tí Jésù máa tún àbí ẹ̀lẹ́lẹ́kẹta, wọ́n ti bọ́ra lẹ̀, wọ́n ti tún padà lọ pẹja, wọ́n sọ callings nù. Nítorí pé wọ́n ti sọ wọ́n di apẹja ènìyàn. Nígbà tó tún débi tó ti ń pẹja, ẹja ń sá fún wọn. Hallelujah. Jésù wá pè wọ́n lọ́mọdé, ó ní ẹ̀yin ọmọdé, ṣé ẹ ní nǹkan tó jọ mọ́ bí oúnjẹ? Nígbà tó wá di after some time, ọmọ yìí tó máa ń wà lára ìgbẹ́ Jésù, tó máa ń wo sign ara Jésù pé Jésù rèé o. Then the Lord was the same Luke 24 from verse 10. Ó nígbà tá a débẹ̀, wọ́n ti káṣọ jọ. Ọbẹ̀ márùn-ún gbọ́ ní ṣé ẹ̀yin ẹ̀mọ́ kó tó ṣẹlẹ̀ láti jẹ́ta nílùú yìí ni? Ta ni wọ́n bá sọ̀rọ̀? Jésù. Wọn ò sínú ẹ̀mí. Ibi tí Pétérù ti ń yáná, ó tún wọ gàrú. Wọ́n ní lẹ́lẹ́ kí àkùkọ tó kọ lẹ́ẹ̀mẹ́ta, afọ́jú nìwọ jàtìjàtì. Ó lóun ò mọ Jésù rí. Ó ní tó bá débi tó pé ń parọ́, tó bá débẹ̀ ẹ̀rù rẹpẹtẹ ní. Ibi wọ́n gbé sọ̀rọ̀ Olúwa ò ṣàṣà ènìyàn ló máa dúró gbọ́. Ó ní àráyé ẹ yíra yìí padà o. Ẹ jẹ́ ká gbọ́ tolúwa. Ẹ jẹ́ kí a kúrò láàárín àwọn odi àgùntàn wọ̀nyí. Ẹ jẹ́ ká sá fún àwọn èèyàn tó ń pa wọ́n jẹ bàbá gbogbo èèyàn jẹ́ bí ìkòkò yìí. Ayé akọrin ti tán lọ́wọ́ olùṣọ́ àgùntàn. Gbogbo àwọn ọmọ ìjọ tíyàwó ẹ̀ kú pàdétọ́kọ̀ kú pátápátá, olùṣọ́ àgùntàn ó ti lọ ń ká wọn mọ́lé. Báwo ló ṣe tún fẹ́ ríran pẹ̀lú eléyìí? Ó léèyàn kò lè wà nínú ẹ̀ṣẹ̀ kó ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí i. Ọmọ ìjọ wọ sùtánà, ó ti fi ojú ya pílàní ara ẹ̀. Ó ti fojú bọ́ gbogbo aṣọ tó wà lára ẹ̀. Ó ti fojú ṣe jágàjàgà. Kò ní gbogbo wa nílé wa ń bẹ lọ́run. Ká múra síṣẹ́ ká ṣe láyé yìí. Ìgbàlà ayé ó tún dọwọ́ gbogbo wa ká dà àkókò àfẹ́fẹ́ sílẹ̀. Hallelujah. Hallelujah. A ní gbà yín lákòókò, àmàdúró. Bẹ́ẹ̀ títí ìkómọ. Take your camera there. Tí ẹ̀ sì ti kómọ, a ti ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí a ṣe. À ń fẹ́ ìdorúkọ wọn sí wọn. Orúkọ tí ayé fẹ́ fún jẹ́ kó jẹ́ kọ́ làwọn máa jẹ́. Orúkọ tí ẹ̀mí mọ́ ní kó jẹ́ lànà fún wọn. I go to church in Georgia, Celestial Church. Virtually all the small, small boys there, everybody there, they are Michael. Gbogbo ọkùnrin Michael, gbogbo ọkùnrin Michael, gbogbo ọkùnrin Michael mọ́nà. Ṣé Georgia mi ni Michael ń gbé ni? Torí wòlíì tó ń gbọ́mọ náà ń bẹ̀, ó lè jù. Kò ríran ní Nàìjíríà, kì í ṣe wòlíì. Bọ̀dọ̀ lòun dé, wọ́n ní wòlíì kan dé síbì kan, wọ́n lọ mú wá sí church. Ó bẹ̀rẹ̀ sí fọ́ gbogbo yọ. Àṣẹ tó wá padà tún gbogbo ẹ̀ ṣe ni o. Ṣé àwọn pé tó bá pè é lórúkọ tó jẹ́, inú á bí ẹ? Ọmọ tó yẹ kó jẹ́ Adéwálé, Adéwálé Elijah, kẹwàá pè ní Jáde Sọlá Olúwa dára sí ní Gabriel. Ta lọ́lọ́run ò dára sí ìlú wa? Tó bá dé Pentecostal lọ́hùn tó Orúkọ tó máa ti fáwọn ọmọ yẹn, ìkọ̀kan lè gba 10 10 10 10 10. Wọ́n á forúkọ confuse gbogbo data ṣe. Gbogbo àwọn tí Jésù dẹ̀ pè nínú ayé yìí, gbogbo wọn ló mọ orúkọ wọn. Kò sẹ́ni tó sọ orúkọ fún Jésù, Jésù mọ orúkọ wọn. Hallelujah. Wọ́n ní nígbà tí ọjọ́ 8 náà ṣe pé láti sọ ọmọ náà ní orúkọ, wọ́n pe orúkọ rẹ̀ ní kíni? Jésù. Bẹ́ẹ̀ bá tó wọ́n wọ ìrìn àjò ti John. When you look at John 1:45, ó nígbà tó tún dé sọlẹ̀, ó ní áńgẹ́lì yẹn sọ fún Zakaraya, eléyìí tó jó ní tùràrí ti tó. Then ìyàwó ẹ̀ yóò lóyún, òbí náà. Orúkọ ọmọ yẹn jẹ́ kí ni? John. Ẹ̀mí mímọ́ ló mú wá. Ṣùgbọ́n nígbà tó wọ́n ń sọ ọmọ lórúkọ lọ́wọ́ ní 1 6 54 to 63, àwọn àjẹ́ tó wá síbi tí wọ́n ti sìnkó mọ́, wọ́n balẹ̀ jẹ́ o. Wọ́n ní áá máa yí ò lè sọ̀rọ̀, ìyàwó ẹ̀ wá kọ John fún wa. Ta ló ti jẹ́ John nílé yìí rí? Irú orúkọ rádaràda wò leléyìí? Then wọn wọ́rì. Nígbà tó wá yá náà, wọ́n sọ wípé ká máa wo nǹkan tó máa ṣe kí ni, tó máa gbẹ̀yìn ẹ̀, nǹkan tó máa ṣe kí ni, tó máa gbẹ̀yìn ọmọ náà. Let's go to Luke 1.
Àti àwọn aládùúgbò àti àwọn ìbátan rẹ̀ kọ́ Olúwa ti ṣe àánú ńlá fún un, wọ́n sì bá a yọ̀. Ó sì ṣe ní ijọ́ kẹjọ, wọ́n wá láti kọ ọmọ náà ní ilà, wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Zechariah gẹ́gẹ́ bí orúkọ bàbá rẹ̀. Ìyá rẹ̀ sì dáhùn, ó ní, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe Jòhánù ni a ó pè é. Wọ́n sì wí fún un pé, kò sí ọ̀kan nínú àwọn ará rẹ̀ tí à ń pè ní orúkọ yìí. Wọ́n sì ṣe àpẹẹrẹ sí bàbá rẹ̀ bí ó ti ń fẹ́ kí a pè é. Ó sì béèrè wàláà, ó kọ ọ́ wí pé Jòhánù ni orúkọ rẹ̀. Ẹnu sì ya gbogbo wọn, ẹnu rẹ̀ sì ṣí lọ́gán, okùn ahọ́n rẹ̀ sì tú, ó sì sọ̀rọ̀, ó sì yin Ọlọ́run.
Hallelujah. Wọ́n ní àwọn obìnrin tó wọ́n wà bẹ̀, kí wọ́n sọ? Ó ní kí a máa wo nǹkan tó máa gbẹ̀yìn ọmọ yìí. Bẹ́ẹ̀ kí ló wá gbẹ̀yìn John? Obìnrin náà tún ní o. Ìyàwó ọ̀rẹ́ndé ló sọ wípé, ó ní kí ló fẹ́ kí fún ẹ ní birthday tó fẹ́ ṣe? Ó lóun ò fẹ́ nǹkan kan ju orí pọ́ onídàáni orí John. Àwọn tó bá bẹ̀rẹ̀ náà ló bá parí ẹ̀ o. Èèyàn gbọ́dọ̀ be very very careful. Ìdílé Àjàyí pátápátá, ikú ò ní wọbẹ̀ o, ẹ̀mí wọn á gùn o, nítorí pé iṣẹ́ tọ́mọ yẹn wá ṣe, iṣẹ́ tọ́mọ yẹn wá ṣe, iṣẹ́ tí bàbá yẹn wá ṣe tó ṣe láyé ni. The first son, that's àkọ́kọ́ ọkùnrin yẹn nínú ìbejì yìí, is a medical doctor. Then the other lady tó mẹ́tújọ wá is a pharmacist, and they are going to work in the same company, and they are going to work for humanity, and they are going to save life like their father. But gbogbo àwọn tó bá wà bẹ̀ lẹ́nu wọn kàn mú tí wọ́n á máa lọ. Wọ́n ní ṣe ẹ kú oríire, ẹ kú oríire. Oríire ti wà lọ́jọ́ tóyún ti dúró. Kì í ṣe lé ìtagbọ́mọdá ní ilẹ̀ ẹ̀ṣẹ̀ rí. Nítorí nǹkan tó ń fún yín náà lẹ̀ fi ń sọ̀sọ̀ tún sọ. Hallelujah. Hallelujah. The topic for today, orúkọ dáa. Kí ni mo pè yìí? Orúkọ dáa. Tó bá kọ́ mọ́tò jọ́lẹ̀, tó bá ti dé lọ, wọ́n máa wọ ẹ̀yìn ẹ̀. Eléyìí Volkswagen, Mercedes, eléyìí Jaguar, eléyìí G-Wagon. Orúkọ nìyẹn. Then orúkọ tó ń fẹ́ gbà lẹ́nu yìí, wọn ò ní jẹ ní dùbúlẹ̀ àìsàn, wọn ò dẹ̀ ní jẹ nílé ifá, wọn ò ní jẹ ní ọgbà àtìmọ́lé. Then bàbá wọn, ìyá wọn tó bí wọn náà, wọn arówó tọ́ wọn, torí kò ní dàbí tàwọn ti Nàìjíríà. Ó ti tojú sú wa, Ọlọ́run kan ní sùúrù ni. Ó yẹ kó Ọlọ́run tí wọ́n máa withdraw àwọn ọmọ tó fún Nàìjíríà padà sọ́run. Nígbà tí wọ́n bí ọmọ yìí sí, bàbá àti ìyá ẹ̀ ló lọ gbé lọ́sibítù. Bẹ́ẹ̀ nígbà tó tún gbé délé, àwọn ló máa kọ títí wọ́n máa fún lóúnjẹ fún lọ́wọ́ tó bá fi wọ primary. Bẹ́ẹ̀ ìjọba ṣe yunifásitì tán bíi ti àwọn tọ̀dọ̀ wa ń bí. Tó bá ti wọ́n bẹ̀rẹ̀ sí dẹ́ṣẹ̀, tó ti ṣe gbogbo bọ́làbàlà jọ, àwọn agbẹ́kẹ̀sí ẹ̀ padà sọ́dọ̀ Jésù. Bí táwọn wọlé màbí táwọn bàbá ti bẹ̀ tán. Gbogbo ìṣòro wọn ń sọwọ́ Jésù ló wà. Gbogbo wàhálà ọmọ ní ìṣúkúmà àti jẹ́ àti mọ́ náà máa ṣe àwọn àdúrà wèrè tó yẹ kí wọ́n pè yín wọ kọ́nà kan fi ṣé nìna yín. When you look at the book of Second Thessalonians 3, from verse 7 and verse 10 to 17. Ó ní ẹnikẹ́ni tí ó bá ti tó fi ọwọ́ ṣe jẹ́ kó má jẹ. Wọ́n ti ń pe Ọlọ́run jù ní Nàìjíríà. Ẹni tó bá sùn dákú sí hòtẹ́ẹ̀lì. Àwọn tó lọ ń gbé bẹ́ẹ̀ kí Olúwa níbo lójú ẹ wà o. Lórí afọ́jú tó bá lórí aṣẹ́wó tó bá sùn kú. Wọ́n tún blame Ọlọ́run. Hallelujah. Ẹni tó ti wọ 70 tó yẹ kó fẹ̀ sẹ́yìn mọ́tò tiẹ̀. Agbọ́kadà ọ̀kadà tó mọ́lẹ̀ ẹsẹ̀ ajé ojú àdúgbò mọ́lẹ̀. Ah! Iṣẹ́ Olúwa yìí. Ọmọ Nàìjíríà wá jẹ́ lẹ́nu ìjọba yàtọ̀. Lókè ọya àwọn kan jẹ́ Boko Haram. Gbọ́dọ̀ bàbá tó jẹ́. Àwọn kan jẹ́ aṣẹ́wó. Nǹkan tó fún wọn pé kí ọkọ wọn máa gbádùn nílé lálálẹ́. Wọ́n register pẹ̀lú ìjọba. Wọ́n ní we are commercial sex. Àwọn ẹlòmíì kẹ̀ pornography máa ń bá káàkiri jáde gbórúkọ ti yàtọ̀. Àwọn ọmọ yìí ò ní bá àwọn orí burúkú wọ̀nyí jórúkọ. Ẹni tó mú Colorado, ẹni tó mú Adébáyọ̀, tó mú Stephen, torí ẹ̀ yí orúkọ ẹ ti yàtọ̀. Orúkọ wọn ló ń pè é? Wèrè. Dẹ́nu orúkọ wo ni wọ́n mọ̀ ẹ́ sí ládùúgbò yìí? Oníjà, alágídí, ọlọ́rọ̀ ẹ̀yìn, parí ikú. Hallelujah. Ọmọ yìí wá gbórúkọ lẹ́nìí. Nǹkan mẹ́ta kan ló dẹ̀ burú jù. Orúkọ tí wọ́n mú wá yìí sọ ọmọ yìí máa gbọ́njú bá ní. That's one. Then ìkejì, wọ́n máa introduce bàbá ẹ̀ sí ni. Ẹni tó bá ti rí lójoojúmọ́ tí bàyá ẹ̀ bá ti sọ fún mi bàbá ẹ̀. Then orúkọ á tún wá change padà. Ọjọ́ tá a bá ti kú, wọ́n á tún pè wá ní kíni? Òkú. Then méjèèjì wọ́n ní alààyè àti òkú. Gbogbo ọjọ́ táwọn ìmọ̀ àtẹ̀ ló máa rìn lórí ilẹ̀. Wọn ò ní tẹ̀lé níbi tó ti gbóná. Ilẹ̀ ọ̀dẹ̀ ní lánà kó gbẹ̀jẹ̀ wọn lójijì. Bàbá èso ò ní fi owó ìbànújẹ́ tọ́ wọn. Nísìnyí ní Nàìjíríà, àwọn tó jẹ́ owó láláúsá tó fi tọ́mọ àmọ́ wọ́n ti mú gágà. Gbogbo àwọn tó jẹ́ owó ṣọ́ọ̀ṣì tó fi kọ́ àwọn onírìndínmù káàkiri, àwọn ọmọ wọn ò lè ṣiṣẹ́ mọ́, wọ́n fi fẹ́ jọ̀ ní dáàdì wọn. Wọ́n lè jọ máa jí owó bó ṣe ń jí. Wọ́n rí pé ti ṣọ́ọ̀ṣì easy gan. Wọ́n jòkó ní Sunday, wọ́n wọ double breasted. Wọ́n máa déjú pàtó àfẹ́kàwọ́. Wọ́n ganu sí ọ̀rọ̀ church. Wọ́n fi Jésù ṣe business.
Ọmọ tá ń ṣe lénìí kò ní bá wọn fi Jésù ṣe business o. Ẹ jẹ́ ká jáwọ́ nínú àpọ̀n tí ó yọ. Ayé ṣe kí ni ó ti lé láti ó ti lé sí i. Ọmọ tó yẹ kó ṣe dókítà ní Nàìjíríà ń sìn. Nàìjíríà gọọmenti ti darí ẹ̀ sí kọ̀ǹdọ́tọ̀. Àwọn míì pàápàá wọ́n ti darí wọn sí àwọn tó kàn pọ̀ sí wọ́n ti àwọn míì tó graduate tí òrìṣẹ́ wọ́n ti ṣe undertaker. Wọ́n ṣe ọ̀nà fáwọn òkú tó bá fẹ́ kú, wọ́n máa máàkì fókù, wọ́n gbókù òkú séjìká, wọ́n ju òkú sókè, wọ́n máàkì gbá àwọn tẹ́ wájú àríkọ́bọ̀ gbà tó bá ń lọ lé. Bíbélì dẹ̀ sọ pé òkú tó bá kú láago 8 àárọ̀, tá a bá ti ní sùúrù fún tí ó bá gbé ṣúgà ṣọ́ọ̀kì ló pa, wọ́n ní ká tẹ́ síbojì pẹ̀lú ẹní láago 4 alẹ́. Ṣùgbọ́n àwọn ènìyàn tó wá ń yọ business lára òkú ń sìn, àwọn tó fẹ́ gbókùn yàrá àwọn aṣọ òkè, wọ́n tún múra ju àwọn ọmọ olóko lọ. Wọ́n gbókùn lọ, tó bá ti yá àwọn ọmọ olóko náà tó yẹ pé gbogbo rẹ̀ ni wọ́n. Àwọn ní tó bá dọ́rùn kó ṣe ròyìn òun ọmọ ṣe fún ẹ, wọ́n máa sọ náà tẹ́lẹ̀ ẹ̀fẹ́ ṣe fìyà jẹ́, wọ́n máa sọ. Tí bàbá bá lè ti palẹ̀ mọ́, tó bá bẹ̀rẹ̀ sí fi ṣe business, táwọn ọmọ yìí ò ní rí. Ẹ̀yin náà tẹ̀bẹ̀ wà lábẹ́ àkóso ọ̀rọ̀ yìí lè nìbẹ̀ ń gbọ́. Torúkọ yín bá ti bàjẹ́ tẹ́lẹ̀, ẹ yí padà, because God is a God of second chance. Ezekiel 33 from 10, God is a God of second chance. Then Isaiah 1 from verse 16, 17, 18. Yes. And when you look at the book of Isaiah 38 from verse 1 to 10, Isaiah 39, 10, he's trying to tell us all these things. Please, brethren in Christ, orúkọ táwọn ọmọ yìí wá gbà lérè, wọ́n á jẹ níbi gíga, wọ́n á jẹ ní United Nations. Ṣe béèyàn kan ló wà ní Burkina Faso yìí? Èèyàn kan ló bí, ó ń jà fún gbogbo aráàlú bí Awólọ́wọ̀, bí àwọn Zik, bí àwọn Ìnáhòrò. Ìyàtọ̀ ẹ̀ sì já yàtọ̀ sí ti Very Dark Man, torí àwọn yẹn fẹ́ wọ́n fẹ́ make name níbi tí wọ́n fi tó gbé. Wọ́n fẹ́ dàbí bàbá Ìnáhòrò, kò possible. Wọ́n fẹ́ di Sowore, wọ́n fẹ́ di Gani Adams, wọ́n fẹ́ di Ìgbòho, wọ́n fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ èèyàn. Jọ, má jẹ́ kórúkọ ẹ bàjẹ́ o. Má jẹ́ kórúkọ ẹ ní kíni, má jẹ́ kó bàjẹ́, nítorí pé a ṣe máa jíyìn iṣẹ́ tà ṣe. Ọlọ́run ìjọ mímọ́ adúró ti bàbá ìṣọ́nà nínú iṣẹ́, kò ní rí dààmú. Ìyá tó bí àwọn ọmọ méjèèjì náà, wọn ní ṣe wọ́n tọ́ ọmọ náà máa fún òní jóná.
Àmín. Àmín.
Orúkọ dára o. Orúkọ ṣe kí ni?
Dára.
Orúkọ rere dára. Orúkọ rere ṣe kí ni? Ó dára. Kò síbi tó ti máa dárúkọ Mandela, àwọn èèyàn gbọ́wọ́ sókè. Kò síbi tó máa ti dárúkọ Gaddafi, àwọn èèyàn gbọ́wọ́ sókè. Kò síbi tó máa ti dárúkọ Saddam Hussein, wọ́n kọ́ pé yes, àwọn ènìyàn. Ṣùgbọ́n tó bá dárúkọ Yẹnusì, tó dárúkọ Aníní, wọ́n jẹ́ àwọn Aníní náà ṣì wà nínú ṣọ́ọ̀ṣì káàkiri, wọn kò fẹ́ jẹ́ Aníní ni. Wọ́n ṣì wà láyé akọrin, wọ́n wà nínú pẹpẹ, wọ́n wà káàkiri. Àwọn Sunday Súbọ̀ àlọ́bọ́nù kígbe. Ẹ jọ̀ọ́, ẹ má borúkọ yín jẹ́ mọ́. Ẹ orúkọ yín jẹ́ tóbi kékeré, kò ní bàjẹ́. Proverbs 16, ó ní gbogbo ọ̀nà èèyàn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ni níwájú Olúwa. Ó ní kò sí bí a ṣe lè fọwọ́ sọ ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. Lẹ́kọ̀ọ́ tó lọ́nà Isaiah 3:27, wọ́n ní sọ fún olódodo pé yóò dára lójú, pé yóò jèrè iṣẹ́ rẹ̀. Revelation 22 verse 11. Ó ní ìwọ tó ń ṣe òtítọ́, máa ṣe òtítọ́ rẹ lọ. Ìwọ tó ń ṣe ẹlẹ́sìn, continue. Ó lè ní mọ̀ kọ́kọ́, èrè mi ti bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù. Kò sẹ́ni tó máa gbórúkọ Jésù tí ò ní wẹ̀yìn.
Tẹ̀bá rántí kan tí wọ́n sọ ní Luke 23, láti verse 36 lọ́dọ̀ 42. Only the decree, only the judgment has been passed. Lọ́yà ló ń sọ̀rọ̀, adájọ́ ló ń sọ̀rọ̀. Ó ní, "We pass the verdict." But kí ni wọ́n sọ fún John? Wọ́n lẹ́nìkan mightier than John is on the way. He came to us to cleanse the world. And he tried all his best to salvage humanity. Even on the cross, they still abuse Jesus Christ. Lórí ọmọ ọ̀tá wà lórí àgbélébú pẹ̀lú Jésù. Ó ń bá Jésù fa sùúrùtù. Ṣùgbọ́n eléyìí tó wà lọ́wọ́ ọ̀tún ní bẹ́ẹ̀ ó dẹ̀ fi tiẹ̀ ṣe tiẹ̀. Ṣé bó lè ní wá? Eléyìí èèyàn rere ni. Ó ní ìjọba bínú sá, ṣé mo lè rí ìjọba àwọn wọ̀ mọ́ pẹ́lẹ́sẹ̀ ní ọ̀nà lẹ́ni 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 ìwọ yóò bá mi wà ní kíni paradíṣe. Ẹ yí padà nínú nǹkan tó lè bà yín lórúkọ jẹ́. Ọlọ́run ọ̀gá ògo àwọn áńgẹ́lì láti máa ṣamọ̀nà wa. Kẹ̀dẹ̀ kọ́ láti máa fọwọ́ ṣiṣẹ́. Kí Nàìjíríà fi Jésù lọ́rùn lẹ̀ díẹ̀. Ẹ fi Jésù lẹ̀ lọ dìyà ẹ di bàbá yín mọ́, ẹ kókò bó bàbá yín. 1 Timothy 1:4-10. Ó ní mo ti dá àwọn apá bàbá àtàwọn apá ìyá. Ibẹ̀ lórúkọ yín wà. Then 1 Timothy 5:1-5, verse 2 3. Only settle your parents. As you are growing in life before you go for wedding, settle your parents. Let them have their course on it before you go. Then he said in the book of Matthew 10 from verse 31 to 36. Only for you, I never made mistake. He said, the hair we carry on our head has been what? Has been counted. The Lord will see us through. Let us pray.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.